Koiki Media live at Osun Osogbo Festival in Osogbo State, 2021 Osun Osogbo Festival. Koiki Media live at Osun Osogbo Festival. So bí gbogbo ẹ̀ ṣe ń lọ ní Ọ̀ṣun Òṣogbo lélẹ́yìí, bó ṣe ń rọ́ kìkì, bó ṣe ń rọ́ kìkì, ara ìkan lára àwọn àṣà wa, àwọn òrìṣà wa ní ilẹ̀ Yorùbá òun ni ó jẹ́. So àṣà ni o, àṣà àti ìṣe ní ilẹ̀ wa Yorùbá bí iṣẹ́ tí gbogbo ẹ̀ ṣe ń ṣe.
Àwọn àṣà yìí a ò ní fẹ́ kọ́lẹ̀, ibẹ̀ náà ni a wà ẹ́. Ẹ jẹ́ ká mọ̀ tí ẹ bá ń gbọ́ wa. Yeah, thanks for joining live. Ìdí odò náà ni à ń lọ báyìí. We are live here once again. Koiki Media will bring the world closer to your doorstep.
See, Solidarity people too is here. They are also here. You can see Revolution people too are here to show their own support too. So ọdún Ọ̀ṣun Òṣogbo ibẹ̀ la wà yìí, ọdún yèyé, ọdún omi òun ni a wá ṣe níbí yìí lẹ́yìn. So ẹ̀yin èèyàn, ẹ máa watch ẹ̀ gbogbo ẹ̀ ṣe ń lọ. Owó bí tá a ti lè gbọ́ yín dáadáa, ẹ máa bọ̀ báyìí.
Ṣebí wọn lò ní oṣù.
Mama, ẹ máa bọ̀ báyìí. Koiki Media bringing the world closer to your doorstep. A rí màmá wa ní ibi bí a máa jẹ́ kí wọ́n introduce ara wọn sí gbogbo yín ká tó béèrè ìbéèrè míì lọ́wọ́ wọn. Ẹ jọ̀ọ́ mà, kí lorúkọ yín mà?
Ẹ ṣé, mo kí gbogbo ẹ̀yin tí ẹ ń wò mí. Orúkọ tèmi náà ni Ìyáàfin Olúwatóyìn Ọ̀ṣunrẹwà, tí mo jẹ́ ọbabìnrin olómi tútù àfọmíṣèwòsàn àgbáyé.
Màmá wa, ẹ jọ̀ọ́, kí ni à ń ṣe ń bì lẹ́nìí tá a rí àwọn èèyàn tó pọ̀?
À ń ṣe ọdún Ọ̀ṣun ni, ọdún Ọ̀ṣun Òṣogbo là ń ṣe lẹ́nu.
Màmá wa, kí ni báwo lọ́dún Ọ̀ṣun Òṣogbo ṣe jẹ́, kí ni pàtàkì ọdún Ọ̀ṣun Òṣogbo?
Ọdún Ọ̀ṣun Òṣogbo, ọdún Ọ̀ṣun Òṣogbo, ọdún tó jẹ́ kó ń làmìlaka nínú ayé àwọn ọmọ ẹ̀dá, pàápàá jùlọ nínú ayé àwọn ọmọ tó jẹ́ pé ọmọ omi tá a jẹ́ ọmọ ìṣẹ̀ṣe, àti pé kò sí nǹkan téèyàn béèrè lásìkò yìí tí ò tí Ọ̀ṣun ò ní dá lóhùn.
And màmá wa, kí ni àjọṣepọ̀ Ọ̀ṣun Òṣogbo pẹ̀lú àwọn olórìṣà míì?
Ọ̀rọ̀ ńlá lẹ bèrè yìí. Ṣe rí àjọṣepọ̀ pẹ̀lú àwọn olórìṣà míì ni wípé Ọ̀ṣun èèyàn tó clean ni, tó mọ́, tó dẹ̀ jẹ́ olóòótọ́ èèyàn. Kì í bá wọn ẹni tí ò jẹ́ olóòótọ́, kì í bá wọn ṣe papọ̀. Òun ló fi ń dàbí ẹni pé ó fẹ́ yàgò fún àwọn oníṣẹ̀ṣe kọ̀ọ̀kan. Ṣùgbọ́n àwọn oníṣẹ̀ṣe tó jẹ́ mímọ́, tí wọ́n ń ṣòótọ́, tí wọn ò mú kan mọ́ kan, tó yẹ pé lórí òtítọ́ ni wọ́n wà, lọ́jọ́ ń ṣe papọ̀, tí àjọṣepọ̀ wọn dẹ̀ dán mọ́rán.
Màmá wa, máa ń gbọ́ ọ̀rọ̀ kan táwọn èèyàn sọ, a mọ̀ pé ọdún yìí ara ẹ̀bùn tọ́lọ̀ tó lódùmarè fún àwa ilẹ̀ Yorùbá ni. A gbọ́ pé àwọn òyìnbó wá gbé ọ̀ríjínà yèyé gangan gan pọ́nà ti gbé wọn lọ́jọ́ ọdún tó kọjá, ṣé tòótọ́ ni?
Irọ́ ni sà. Lóòótọ́ wọ́n try ẹ̀, àwọn òyìnbó try ẹ̀. Ìdí tó fi try ẹ̀, tó fi rí, tó rò pé bóyá wọ́n gbé lọ, wọn ò gbé lọ. Torí pé wọ́n get ẹ̀ ló jẹ́ kó fi ṣe àwòrán ẹ̀ síta, táwọn èèyàn fi mọ bí ṣe jẹ́ pé apá kan ẹja ni, apá kan èèyàn. So kò ṣe wípé wọ́n gbé lọ, yèyé wà níbi tó wà.
Ẹ màámi, kí a tó máa lọ, kí ni pàtàkì àṣà àti ìṣe ní ilẹ̀ Yorùbá, pàápàá jùlọ eléyìí tí à ń ṣe ní òní?
Ẹ ṣé, mo dúpẹ́. Ṣé rí pàtàkì ìṣe àti ìṣẹ̀ṣe Yorùbá, ó dára púpọ̀ nítorí pé ìṣẹ̀ṣe ti wà láti ayébáyé kó tó di pé àwọn ẹlẹ́sìn kejì wọ́n ṣẹ̀ dé. Ìṣẹ̀ṣe ó dáa gan tó ẹni wọ́n ní ìyá ẹni ìṣẹ̀ṣe ẹni ni, bàbá ẹni ìṣẹ̀ṣe ẹni ni. Àwa gangan fúnra wa ìṣẹ̀ṣe ni wá nítorí pé orí làbá bọ, wọ́n máa lọ orí làbá bọ àbá fòrìṣà lẹ̀. Orí gangan lòrìṣà torí pé orí ó ń gbé ni. Tẹ́ bá ti bọ orí yín, tẹ́ bá sọ pé ẹ ní ìdí nǹkan báyìí, ẹ ṣe nǹkan báyìí, orí yín yóò gbè yín, yóò dẹ̀ máa tọ́ yín sí ọ̀nà tó tọ́ àti tó yẹ.
Màmá wa, àmọ̀ràn wo lẹ wá ní fún gbogbo ọmọ Yorùbá lókè, lẹ́yìn odi, nílé, ní gbogbo ẹbí ẹ̀? Àmọ̀ràn wo lẹ ní fún wọn?
Ẹ ṣé, mo dúpẹ́. Olórin kan kọ wípé ọ̀làjú dé, ọ̀làjú dé la wá gbàgbé àṣà ìdílé wa, ọ̀làjú dé la wá gbàgbé àṣà ìdílé wa.
Àwọn gbàgbé àṣà ìdílé wa.
Èmi kàn ń rọ gbogbo àwa èèyàn tí ó wà lẹ́yìn òkun àti lẹ́yìn odi wípé ẹ jẹ́ ká mú ìṣẹ̀ṣe yìí ní ọ̀kúnkúndùn. Bó bá ṣe mọ̀ ọ́n ṣe sí ló ṣe máa pè ẹ́, bó bá ṣe mọ̀ ọ́n pè sí ló ṣe máa dá ẹ lóhùn. Ìṣẹ̀ṣe ó dára gan-an, ó dára gan-an, kò tako Kìrìsìtẹ́nì, kò tako Muslim. Ìṣẹ̀ṣe ò ní ká má sọ̀rọ̀, kò dẹ̀ ní ká má lọ sí ibi ẹ̀sìn ilé wa. Èmi kàn rọ̀ wá wípé ẹ jẹ́ ká mú ìṣẹ̀ṣe yìí ní ọ̀kúnkúndùn nítorí pé ìṣẹ̀ṣe tá a bá fi òtítọ́ ṣe é, ó máa gbè wá. Bàbá dẹ̀ ṣe ń dá lóhùn, bàbá ṣe ń pè é, ó máa dá wa lóhùn.
Ẹ ṣé gan ma.
Màámi, kẹ́ tó máa lọ, mo fẹ́ bèèrè ní ǹjẹ́ ẹ ti gbọ́ nípa Yorùbá Nation, òmìnira ilẹ̀ Yorùbá, Yorùbá Nation, òmìnira ilẹ̀ Yorùbá?
Pé kí Yorùbá gba òmìnira lọ́wọ́ àwọn kinní.
Ṣé ẹ fẹ́, ṣé ẹ faramọ́?
Lótìtọ́ ni, nígbà tí ayé wà ní dúdú tí àwọn kan kó wa ní ẹrú, tí àwọn kan wá jà fún wa, nítorí àwọn kan náà jà fún wa tí wọ́n di wípé wọ́n gba òmìnira fún wa. Àtìgbà yẹn náà láti gba òmìnira, láti ń rántí àsìkò yẹn sí rere. Àsìkò gbà yẹn wọ́n máa ń yà sọ́tọ̀ láti máa kí gbogbo ẹbí, ọ̀rẹ́, àti wípé gbogbo wa máa wà ní àjọyọ̀ wípé a gba ọjọ́ ìgbò òmìnira, ọjọ́ yẹn la wà yìí.
Màámi, mo wá fẹ́ kẹ́ ẹ wá fi ọlá òní kẹ́ fi ṣàdúrà fún gbogbo ọmọ Odùduwà nílé lóko lọ́nà àti lẹ́yìn odi, pàápàá jùlọ bàbá wa Sunday Ìgbòho Òòṣà.
Ẹ ṣé. Mo wá fi àsìkò yìí ṣe àdúrà fún gbogbo wa lẹ́nu wípé lẹ́yìn agbára Ọlọ́run, ayé wo ò ní bàjẹ́, ayé wo ò ní dojúrú, ìdààmú ò ní jẹ́ tiwa, a ò ní róhun gbé sọnù bí kò ṣe bí ọmọ.
Àṣẹ, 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 àṣẹ,
Ẹrù tábí ọmọ yìí túwò wọn ò ní gbé ká gbogbo wa nínú ilé.
àṣẹ, àṣẹ,
Wọ́n gbàdúrà fún Sunday Igboho wípé ayé Sunday Igboho kò ní dojúrú nítorí pé jí bá ń jí mo bá jí, ológun ṣẹ̀ṣẹ̀ ṣẹ̀ mo bá ṣẹ̀, ọ̀gẹ̀dẹ̀ tí ń bólóko sọ̀tà, aṣọ tó dáa aṣọ níbo ló ń lọ.
àṣẹ, àṣẹ, àṣẹ,
Koríko tí Sunday Igboho ti tẹ̀ báyìí, àtẹ̀gbé àtẹ̀gbé ni ó máa jẹ́ lágbára Elédùà, orí bẹ́ẹ̀ ó ṣe bẹ́ẹ̀.
àṣẹ, àṣẹ, àṣẹ wá, àṣẹ wá, àṣẹ. Mo dúpẹ́ lọ́wọ́ yín gan ni màmá mi fún àsìkò tí ẹ fún wa láti fi ọ̀rọ̀ wá yín lẹ́nu wò. Ọdún eléyìí tí à ń ṣe, a ò ní ṣe láṣẹ mọ́ ní àṣẹ Èdùà.
Àṣẹ.
Ẹ ṣé gan ni mà.
Ẹ ṣé gan ma. Ẹ ṣé mà. Ìwọ ni báwa là ń wo kámẹ́rà.
Those of you watching us, we are also live on YouTube.
No, Koiki Odùduwà.
Okay, we are live on our second Facebook account, Koiki Media. Thanks for joining us. Màá lọ sí YouTube báyìí, as you can see. Koiki Media bringing the world closer to your doorstep. Gẹ́gẹ́ bí ẹ ti rí àwọn ère
Àwọn ère, gbogbo àwọn ère táwọn èèyàn gbẹ́ nílẹ̀ Yorùbá òun lẹ̀ ń wò yìí. Oríṣiríṣi adé, gbogbo àwọn ẹgbẹ́ ara nǹkan àṣà wa nílẹ̀ Yorùbá òun lẹ̀ ń wò yìí. Ṣé ń wò àwọn ìlẹ̀kẹ̀, ìbèbè, gbogbo ẹ̀ òun lẹ̀ ń wò yìí. Ó ra
gbogbo àwọn nǹkan ìṣẹ̀ǹbáyé tí a máa ń lò, òun náà ni ẹ̀ṣọ́ ara, ìlẹ̀kẹ̀,
ẹ̀ṣọ́ ara. Kí ló dé náà?
Gbogbo wọn wọ́n
Tá bá ti rẹ́lòmíì tó dress dáadáa, máa pè wá sí.
Ibi ìgbéwọlé òun náà ni a wà báyìí. A ti ń wọlé sí inú ibẹ̀. Ẹ máa bá wa ká lọ.
Ẹ̀yin náà ti ń rí gbogbo
Lẹ́ẹ̀kan sí, Koiki Media bringing the world closer to your doorstep. Today being the 13th of August.
Gbogbo àwọn ọmọ ṣe mọ gbogbo àwọn kinní yìí ló ní ìtumọ̀ tiẹ̀ pátá, ló ní ìtumọ̀ tiẹ̀.
You can see we have millions
Gbogbo àwọn tí wọ́n fi design kinní ẹ̀ ló ní ìtumọ̀.
every time, every month, every year.
Ọ̀pọ̀lọpọ̀ èèyàn lẹ rí. Ọdún ni. Koiki Media bring the work closer to your doorstep. Gbogbo àwọn kẹ́gà yìí òun lẹ̀ ń wò yìí o, àwọn ẹlẹ́mu kí wọ́n lélẹ̀. Gbogbo àwọn ère eégún yìí, òòṣà ni wọ́n. Gbogbo àwọn eégún yìí ó nítumọ̀. Gbogbo ìyẹ̀wù kan lélẹ̀ báyìí sìn làwọn èèyàn fẹ́ wọ̀ yẹn, ìyẹ̀wù kan nìyẹn. So gbogbo ìyẹ̀wù àwọn eégún. Àwọn kan náà ló dúró síbí.
Wọ́n ní ní ó tó wá dúró lẹ́yìn lẹ́yìn lẹ́yìn.
Ẹ mọ̀ ní lẹ́yìn mo dẹ̀ wí bẹ́ẹ̀ ṣe ń lọ àdúgbò wa ni.
Lọ́wọ́ bó ti wò wá ni. Gbọ́n kọ́ lè sọ. Gbọ́n kọ́ lè sọ wá. Ẹ̀ òun wà bọ́ tí ń lọ. Òun jẹ́ ṣe interview mi.
Wo wo wá.
Ó ń rìnà. So wọ́n rìnà sí mi. Ẹ jọ̀ọ́, mo fẹ́ ṣe interview. Hello ma. Hello. Koiki Media bring the world closer to your doorstep. Ẹ jọ̀ọ́, kí ni orúkọ yín mà? Ẹ introduce ara yín. Ẹ ti fẹ́ káwọn èèyàn ṣe mọ̀ yín.
Princess Ìyá Ọ̀ṣun.
Princess Ìyá Ọ̀ṣun. Ẹ jọ̀ọ́, mo rí pé ẹ dúró ti ṣe lè ṣàlàyé nǹkan tẹ́ dúró tì bí. Àbí ọdún wo làwa ṣe ń bì lẹ́nìí mà?
Ọ̀ṣun Ṣẹ̀ǹgẹ̀sẹ̀ la wá ṣe, ọdọọdún la máa ń ṣe.
Ọdún yìí á gbé wá, àní wíwò gbogbo ń tà rò ní rere àtẹ̀yí tà
Àṣẹ. Àṣẹ.
Àṣẹ o.
àṣẹ á níre níre àṣẹ á
Àṣẹ o. Àní dààmú o. Ọkàn wa ó balẹ̀ o. Àní lọ́jà wàràwàràwàràwàrà láyé o. Wọ́n sọ kò ká yóò ní kankan fún wa lóúnjẹ o. Ọ̀ṣun gbè wá o. Ọlọ́pàá yóò gbè wá o. Àwọn yóò gbè wá o. Àwọn ọ̀gá ló gbè wá o. Ìbàlẹ̀ orí ó gbè wá o. Ẹgbẹgbẹ̀rún ọdún náà máa ṣe lọ́jọ́ ayé o. Àní lọ́jà wàràwàrà nílé ayé. Àní dòkú o. Ìdààmú ò ní ṣẹlẹ̀ sí wa. Ọkọ̀ ayé ò ní bà wá. Àìkú ìwọ́jọ́ ìdílé ẹ̀dá yóò ní gbogbo wa o. Àní fojú sunkún ọmọ o. Àṣẹ ìṣẹ̀mí o.
Ẹ ṣé gan. Ẹ ṣé mà. Yín yẹn máa bá wa ká lọ.
Ẹ pé màmá yín náà.
Ara ẹ̀rí pé a ní àṣà ní ilẹ̀ Yorùbá. Àìsìn bàbá bíi tàtijọ́ ló affect gbogbo wa. Èèyàn wo gbòǹgbò tó máa ń ta gan lára igi, ẹ bó ṣe ta lọ, bó ṣe tóbi. According to èyí tá a gbọ́, ó ní lórí ilẹ̀ yìí kò sẹ́ni tó lè gé nǹkan. Gbogbo igi tó dúró kò sẹ́ni tó lè gé ẹ̀yà ẹyọ kan jáde kúrò ńbẹ̀, tó bá gé nǹkan á ṣe é. Bá ṣe gbọ́ nìyẹn. And again, lórí ilẹ̀ yìí nǹkan ẹlẹ́mìí ẹ̀ lè pa ọ̀kẹ́ mú kúrò lórí ilẹ̀ yìí. Tó fi mọ́ gbogbo àwọn igi, ẹ máa rí gbogbo àwọn igi tó máa ń so léso kékeré, gbogbo ẹ̀ ti dàgbà, ó ti wọ́, tó ti pẹ́, tó ti wà ńbẹ̀. So èyí tá a gbọ́ nìyẹn. So ẹ̀yin èèyàn wa, ẹ máa bá wa ká lọ. Ẹ máa bá wa share, ẹ máa bá wa share, ẹ jẹ́ kí gbogbo èèyàn rí. Ara àṣà ilẹ̀ wa ni, so ẹ jẹ́ kí wọ́n rí, ẹ máa bá wa share ẹ̀ bá ṣe ń wò ó yẹn.
Ọkùnrin gbàdúrà kó rọ́kọ gidi kó rí ìyàwó gidi. Gbàdúrà ìyàwó sọ̀wọ́n. Obìnrin ló pọ̀. Grab your cup. Now. Oníkò rẹ̀ kò wá ní rẹ̀ fún nǹkan tó sọ yẹn. Ọ̀dà ẹja jọ máa lọ. Kí ni mo bọ̀dá bíi alẹ́ lérò kàdé ẹja jọ máa lọ.
Mo ti gbàgbé kí n fi entrance kan ràn yín bẹ̀ yẹn. Ibẹ̀ ni Arúgbá ló máa gbà kọjá. Tó bá sì ń kọjá, according bá ṣe gbọ́, ẹ̀gún ò gbọdọ̀ gún lẹ́sẹ̀, kò gbọdọ̀ pa lẹ́sẹ̀, kò sì gbọdọ̀ pa lára. Bá ṣe gbọ́ ni. Owó bí a mo lè rí interview ṣe. Má bọ̀ báyìí. Akọ ọdún, ẹ jọ̀ọ́, ṣé mo lè ṣe interview pẹ̀lú yín? Hello, ẹ̀yin èèyàn tẹ́ ń wò wá nílé, Koiki Media bring the world closer to your doorstep lórí ọdún Ọ̀ṣun Òṣogbo. Òun náà ni àwa rí èyí wa kan wájú wa, màmá wa, ẹ jọ̀ọ́ bá wa dárúkọ yín káwọn èèyàn mọ̀ yín.
Orúkọ tèmi ni Yèyé Tọ́lání Ọládọ̀sù Fákọ̀yà láti ìlú Ìbàdàn.
Ẹ jọ̀ọ́ máa, kí ni à ń ṣe ń bì lénìí?
A ṣe ọdún Ọ̀ṣun Òṣogbo.
Ẹ kí wá ní pàtàkì ọdún Ọ̀ṣun Òṣogbo fún gbogbo àwọn èèyàn?
Pàtàkì ọdún Ọ̀ṣun Òṣogbo ni pé abáláyé ni. Nípasẹ̀ ọdún Ọ̀ṣun Òṣogbo tó ń ṣe yìí, nípasẹ̀ Ọ̀ṣun yìí, ó bẹ̀ níbẹ̀ ní orúkọ Òṣogbo gan ti jáde wá.
Irú ẹ̀dá wo ni Ọ̀ṣun Òṣogbo jẹ́? Báwo lẹ ṣe lè àṣepéjú ẹ̀?
Ọ̀ṣun Òṣogbo jẹ́ òrìṣà omi ni. Ṣùgbọ́n tẹ́ pé ó wá láti ìlú kan láti ìpínlẹ̀ Èkìtì. Ṣùgbọ́n tẹ́ pé ibi ìbàdàn gangan náà tí wọ́n ń gbé lárugẹ jù tẹ́ pé wọ́n fi mọ rírì rẹ̀.
Ẹ jọ̀ọ́, ṣe lè kí Ọ̀ṣun fún wa, yèyé, níwọ̀nba kékeré.
Ọ̀ṣun Ṣẹ̀ǹgẹ̀sẹ̀ olóòye ayùn ládé kọjá ẹbọra tí gbénú omi ọ̀wẹ́dẹ́wẹ̀dẹ̀ òṣèré tó sùn ọ̀sẹ̀ yàgbó yájù ìyá mi ò mímọ̀ ẹ bá ṣe ń kì bá ṣe ń kì náà nìyẹn.
Ṣe ẹ jọ̀ọ́ ẹ bú wa wúre fún àwọn èèyàn tó ń wò wá nílé lẹ́yìn odi.
Ní orúkọ Ọlọ́run Olódùmarè àti gbogbo ọ̀kan igbanúmọlẹ̀ àtọ́sùn Òṣogbo tá à ń bọ̀ lónìí, àwúrè fún gbogbo àwọn ènìyàn pé àwa tá a wá lọ́dún láti wá lọ́dún tí ń bọ̀, àní pẹ̀dín, àní dòkú, àní dọ̀fọ̀, gbogbo ohun tó jẹ́ ìdùn ọkàn kálukú wa Ọlọ́run ó bá pàdé, àwọn ọmọdé ó bá pàdé.
Ẹ jọ̀ọ́, àmọ̀ràn yín fún àwọn ọmọ ọ̀dọ́ gbogbo wọn tó ti gbàgbé ìṣẹ̀ṣe.
Ìmọ̀ràn wa fáwọn ọ̀dọ́ ni pé kí wọ́n yẹ ká gbàgbé ìṣẹ̀ṣe wa,
Kèrè wọ́n ti wá, wọ́n ti wá bẹ̀ tí wọ́n gbà lọ́wọ́ wa lọ. Kó má dájọ́ iwájú, kó má jẹ́ ká máa fi kan, ká máa fi pèsè. Gbogbo wọn kán embrace ìṣẹ̀ṣe, ìṣẹ̀ṣe làgbà, ó ju Kìrìsìtẹ́nì lọ, ju mùsùlùmí lọ. Wọ́n kàn fi búrẹ́dì, wọ́n fi pa lómi ọbẹ̀ jẹ ni, ṣùgbọ́n ojú wa ti là káwọn ọ̀dọ́ wa náà kán dìde, kán tẹ́wọ́ gbà á, kájọ gbé lárugẹ.
Ẹ ṣé gan ma, ẹ ṣé mà. Ẹ ṣé mà. Ẹ lọ báyìí náà, bí ilẹ̀ fẹ́ gbà ní. Wọ́n náà tẹ̀lé wọn straight báyìí.
Páàkì mọ́tò, páàkì mọ́tò wèrè jọ. Jọ́ọ̀lì fẹsẹ̀ rìn. Move, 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 move. Kí ló dé? Ṣé ń fa ya ni?
Ẹ wọ cross back yẹn.
Ẹ máa lọ. Ẹ lọ, ẹ kọjá, kọjá, kọjá.
Ẹ jọ̀ọ́, ta ló ń tìyàn bẹ́ẹ̀ yẹn? Koiki Media, bring the world closer to your doorstep. Máa bá wa ká lọ.
Senator representing Òṣogbo Central National Assembly.